Tó tẹ́ ń condemn yẹn ní Islam, tó bá yẹ kó wà ń bẹ̀, mi ní support yín, ṣùgbọ́n pé kò sí ń bẹ̀, mo dúró tì í. Gbogbo ẹ tó bá fẹ́, ọ̀rẹ́ tó bá fẹ́ kọ̀ mí lẹ̀ lórí ẹ̀, kó kọ̀ mí. Ẹbí tó bá fẹ́ kọ̀ mí lẹ̀ lórí ẹ̀, kó kọ̀ òun, òun ò ní padà. Irú obìnrin bẹ́ẹ̀, tọ́lọ́run bá fẹ́ compensate ẹ̀, kí ló máa fi compensate ẹ̀? Irú obìnrin bẹ́ẹ̀, tọ́lọ́run bá fẹ́ compensate irú obìnrin bẹ́ẹ̀, kí ló máa fi compensate ẹ̀? Ìyàwó tèmi ti lọ dúró dèmi lọ́rùn, èmi náà lọ bá ìwọ ju sáyé. Ìyàwó tèmi ti lọ dúró dèmi lọ́rùn, èmi náà ṣe kí ni? Mò ń lọ bá. Ìwọ ju sáyé, gbogbo pàǹtí ayé mo yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ṣebí lórí òdodo là ń sọ pé ẹ má jọ oògùn, ẹ má ṣẹbọ, ẹ má òṣì lẹ́ ń ṣe. Ṣé ìyàwó mi wá kú, àgbákò ló ṣẹlẹ̀, àgbákò ṣẹlẹ̀ sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyàwó mi ò kó ònú Islam, kò ló wọ̀n ṣe Islam mọ́. Ó dúró pé mùsùlùmí lòun, òun ò dẹ̀ ní kó ònú Islam, kò ní ìṣòro kankan. Ó mọ̀ ṣe ń ṣe lédàlẹ́ láti inú ilé mi, ó ṣe ń lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Ibẹ̀ ni wáyà ṣe kìíní kan, ikú máa mú nǹkan, ó máa ikú máa ṣàwọ́ àkọ́kọ́ tó máa lọ́mọ́ lọ́rùn náà ni. Ọlọ́dẹ àsìkò ẹ̀ ti tó, àsìkò ẹ̀ ti tó láti já ìláyé. Torí pé ilé mi, tó bá yẹ pé ilé mi náà, ilé mi ló wà, ó lè má rí ikú ṣẹ̀yí dínkù. Tó bá kọ̀ sùn, tó bá kú, kó kúkú ṣẹ̀yí dì, kò kúkú ṣẹ̀yí dì tó bá sùn, tó bá kú. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jẹ́ kó wà níjọ́ náà, ó fẹ́ ṣe oore fún mi. Tó bá sùn, tó bá kú, kò kúkú ṣẹ̀yí dì, ó yìí máa ṣèṣirò. Ṣùgbọ́n lòun ò fẹ́ jẹ́ kó ṣèṣirò, kò fẹ́ jẹ́ kó rojọ́, kò yẹ yìí ni ń tẹ́yẹ kẹ́yìn òpònú, ẹ̀yin afọ́fúngbẹ́mu, ẹ̀yin ọ̀dẹ̀ tẹ́ ń gbé fídíò àbí tẹ́ ń sọ̀rọ̀, ń tó yẹ kẹ́ rí sí nìyẹn. But àbòsí, mo ló nírọ̀ kan tó parọ́ pé ọlọ́lẹ̀ pósítà pé ìyàwó ẹ̀ kú, ó kú pẹ̀lú oyún oṣù 8. Ìyàwó tèmi ò lóyún o, ó ti ìyàwó mi ti bímọ mẹ́rin, ó ti bímọ ọmọ alálùbáríkà mẹ́rin ló bí, ó bímọ alálùbáríkà mẹ́rin fún mi, táwọn ọmọ mi wà pẹ̀lú mi. Òkè èèyàn tó lọ́mọ mẹ́rin, tó láwọn ọmọ alálùbáríkà mẹ́rin fún mi, tó hàn ní problem, mo dúpẹ́ fọlọ́, alhamdulilayi. Ẹ̀yin wá ń parọ́ pé ó kú toyúntoyún, kò kú toyúntoyún, ìyàwó mi ò kú toyúntoyún. Ẹ̀dẹ̀ kọ́ síbẹ̀, ẹ̀dẹ̀ ń gbọ́ pé kò kú toyúntoyún, ẹ̀dẹ̀ lọ kọ́ síbẹ̀ pé ó kú toyúntoyún o. Ìyàwó mi ò kú toyúntoyún, kò kú toyúntoyún, kò kú toyúntoyún, kò lóyún. But àfáà Rìsálà tún ṣe fídíò láti sọ pé ìyàwó ò kú toyúntoyún o, torí pé ń tẹ́ ń tọrọ fúnra yín, Ọlọ́run àjọ rí bẹ́ẹ̀ fún yín. Ẹ̀dẹ̀ tún gbọ́ pé kò rí bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ tún rìtẹ́nì kìíní yẹn sílẹ̀ láti fẹ́ fi justify ara yín pé èpè tó ṣẹ́ ló ṣe kìíní kan. Èpè tí mò ń ṣẹ́ lórí rọ́tẹ̀ pa ni mò ń ṣépè fún yín fún, tó lè jẹ́ pé Ọlọ́run ọba ń kojọ ni, torí pé jọ́tọ́lọ́run bá máa mú alábòsí, kò ní bọ́ ń bẹ̀. Tọ́lọ́ bá ṣe tó àti mú yín, ẹ̀ ní bọ́ ń bẹ̀ láàyè fúlítù, ẹ̀ ní bọ́ bẹ̀. Àbí àwọn rò pé bóyá èèyàn wá kú nísìn, ó wá bá ìmọ̀nì mi jẹ́ pé àbáwọn bàbá Wàsíù, bàbá Sùmẹ́rà, bàbá Isiaka tí mo sọ̀rọ̀ wọn, òun ló wà fà ọ̀rọ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìjà tí mi ò tí stop, ọ̀rọ̀ tí mo yìí ń sọ lọ. Àbọ̀tẹ̀ ní ni àbẹ̀rẹ̀ pé mo relent àbí mo feel coach, mo normal thing ni tíyàwó yẹn bá kú pé ah, mo miss ìyàwó mi, mo lè sunkún pé yes, normal thing nìyẹn. Ìyẹn ò dá mi padà kúrò lójú ogun ní ṣé mo ní mo jáwọ́ ogun ni? Ìyẹn ò lé mi kúrò lójú ogun, mi ní mo stop ogun. Ìyẹn kò ṣéèkì mi kúrò lójú ogun rárá. Tó bá kú one drop of ẹ̀jẹ̀ nú ara mi, màá máa fi bẹ́yìn àfẹ́ ẹlẹ́bọ̀ jà lọ ni. Ten polówó ẹbọ ní Islam, mi ò lè stop. Abẹ́rẹ́ fún mọ̀ ṣeré, abẹ́rẹ́ fún mọ̀ fọ́.
Mi ì lè stop. Mo ti wà programọ́tù pa sórí iṣẹ́ Ọlọ́run yẹn ni. Mi ò kò ṣe yí. Kò dẹ̀ mú fún mi. Normal thing ni èèyàn máa kú náà. Ẹ̀ka ó yé yín. Ṣùgbọ́n ẹ̀kọ́ ń wò pé ha ẹ jẹ́ ká wá àkọ́kọ́ ká fi ṣe pé kinní kan ló ń ṣẹlẹ̀ kinní kan. Oore lọ́lọ́run ṣe fún mi tó pé tíyàwó mi bá kú, tó bá kú sínú ilé tí nǹkan kan ò ṣẹlẹ̀ sí, tó kàn kú bẹ́ẹ̀, à Ọlọ́run ọba òṣèré kò ṣoore fún mi nìyẹn. Àbọ̀tẹ̀mí ni ó mọ̀ pé ó mọ̀ pé kò ṣoore fún mi nìyẹn. But àsìkò ẹ̀ tó, Ọlọ́run dẹ̀ wò pé àsìkò ẹ̀ ti tó o, òun dẹ̀ fẹ́ jẹ́ ìgbà báyìí ló máa kú, mo dẹ̀ fẹ́ kó kúkú ṣẹ̀yìn dí. Àbẹ́ ẹ̀ nílàkàyè lórí. Tó bá kú lásán, ó máa ṣèṣirò. Tó bá kúkú ṣẹ̀yìn dí, kò ní ṣèṣirò. Adúrú iṣẹ́ tó ṣe tó dúró tì mí lórí iṣẹ́ òdodo, ṣé kó máa gbẹ̀san ni? Ṣé kó tún wá lọ tún máa káwọ́ pẹ̀yìn síwájú Ọlọ́run ní judgment day ni? Àbẹ́ ẹ̀ nílàkàyè lórí ni. Tó bá ní judgment day àríkàmọ̀, kí àwọn tó máa káwọ́ pẹ̀yìn, tó tún máa káwọ́ pẹ̀yìn. Ọlọ́run ò gbaṣẹ́ mi nìyẹn, ọ̀dẹ̀ nìyí ni, ẹ̀ nílàkàyè ni. Ọlọ́run ò gbaṣẹ́ tí mo ṣe nìyẹn. Tọ́lọ́run bá gbà á fi wọ̀n ẹ́, òun gbaṣẹ́ tó ṣe, ọ̀dẹ̀ nìyí, ṣẹ̀bẹ̀ náà kà ó dẹ̀ yé ẹ kà àbẹ́ ẹ̀ nílàkàyè lórí. Ìyẹn yìí tẹ̀ ṣe wọ́n wọ́n ni o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ gbọ́ yé, ẹ̀yin tó yé, mo máa kí kú oríire. Ó yẹ kí n ti ṣe fídíò, mo wá dákẹ́, mo gbọ́ ẹ̀gbọ́n nínú náà pé ẹ̀yin ẹ mo fẹ́ káwọn olórí burúkú sórí burúkú tí wọ́n lọ dáadáa, ká ara pẹ̀, ká rórí bú wọn lára wọn, ká rórí bú yín lára yín pé ẹ̀yin ẹni àánú, ẹ̀wù ẹni àánú yín lọ dáadáa. Inú mi dẹ̀ dùn pé ẹ̀wù ẹni àánú yín, gbogbo ayé rí polórí ibú nìyí, ẹni òfò, ẹni àdánù nìyí. Ṣé yẹn wá ṣèké mi? Mo kàn dákẹ́ mọ́ wọn bá wọn, ẹwọ ẹni òfò, ẹwọ ẹni àdánù, ẹwọ ẹni òfò, ẹwọ ẹni àdánù. Àbẹ́ ẹ̀mọ̀ pòore lọ́lọ́run ṣe fún mi. Tó bá jẹ́ pé ìyàwó mi sùn, ẹ̀yin àfáà tí ò bá rí bẹ́ẹ̀, ẹ bọ́ ọ̀tà kẹ́ ṣe fídíò lọ́la, kẹ́ dì kẹsẹ̀ pẹ́rọ ni mo pa. Tó bá sùn, tó bá fọwọ́ rọrí, tó kúkú ṣe ìdí o máa ṣe ṣírò. Àti tó bá wọn lọ́hùn bẹ́ẹ̀ pé òun ó kéré má ṣe ṣírò. Ṣùgbọ́n tó bá kúkú ṣe ìdí tí ó dẹ̀ yé gbogbo yín sí, tó ní tòun ó dẹ̀ ṣẹbọ, ẹ pé ọ̀rọ̀ ànábì, ẹ ṣe pé rọ́ ni, ẹ ṣe pé rọ́ ni, ẹ̀yin àbá ẹ dìbọ́ǹkì ẹ̀ kẹ́ni rọ́ ni, kẹ́ni kò rí bẹ́ẹ̀. Ó yé gbogbo yín pátá pé tó tọ́ ni. Ó yé yín sí. Èèyàn gbìyànjú sójú ọ̀nà tọlọ́run bẹ́ẹ̀ yẹn, ó sáré, ó sá eré, ó dúró. Ha! Gbogbo bọ́lá bàbá ṣe ń bọ̀ báyìí, àjọ ń lọ ni. Ọmọ mi lọ síbi kan, ó máa tẹ̀lé mi, àjọ lọ báyìí. Kò tí ẹ̀ sọ pé àfà wàhálà yìí wọ́n ti pọ̀ jù láyé. Ìyá mi yóò fọjọ́ kan báyìí. Ayé onírọ̀ ò lè dá. Kó sọ pé àfà ẹ̀fọn pípín ilẹ̀. Kò sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀ fọjọ́ kan báyìí. Kò sọ bẹ́ẹ̀ fún mi pé ẹ já ọkọ̀ lójú ogun tẹwà. Irọ́ o. Mo máa tún wá ń bí pé wá ń bí ìyá àbèjì. Gbogbo fọ́tò ẹ̀ tó máa ń gbé jáde, tó máa ń bú ẹ, tó máa ń ṣe kí nǹkan rẹ, àfà wo wàhálà tí wọ́n ní ẹ. Nǹkan kan tó kàn máa ń bí òun nínú ni pé tẹni àánú tó máa ń kọ, tó máa ń fa ìlà sí ojú fọ́tò tòun, ìyẹn nìkan ló máa ń bí òun, ó kàn máa ń bí mi nínú ni, kò bọ̀ òun nínú jẹ́ pé gbogbo àwọn tó mọ̀ mí mọ̀ pé mi ò kọlà náà. Wáyé tí ò fojú mi ojú òun lẹ̀ bẹ́ẹ̀, kó fojú òun lẹ̀ bẹ́ẹ̀, gbogbo ayé lójú òun, òun ò rọ lápá, òun ò rọ lẹ́sẹ̀, kò sí tó ṣòun. Yes, kò rọ lápá, kò rọ lẹ́sẹ̀, inú ẹ̀ dẹ̀ ń dùn sí mi, inú ẹ̀ dẹ̀ dùn, inú Ọlọ́run dẹ̀ dùn sí. Ọlọ́run yọ́nú sí parí ni, Ọlọ́run yọ́nú sí délẹ̀ tán ni pátápátá. Kí wàá lẹ́yìn tẹ́ wá ń ṣe wọ́nrọ̀wọ́nrọ̀, tẹ́ ń ṣe wọ́nrọ̀wọ́nrọ̀, tẹ́ ń larí mọ́lẹ̀. Ẹ rántí ọjọ́ kú tí yín náà dé, ó fẹ́ dé. Títí yín náà bá dé, àwọn afẹ́ wo kú tó fẹ́ pa yín. Ẹ wá wò, tí kò yín bá dé, ẹ̀yin nípa ẹ wo bí tẹ́ máa wà, ẹ dààmú. Èèyàn ló kú yẹ o. Àwọn dúpẹ́ fọlọ́run pé ìyàwó tí wọ́n kú ònú Islam. Lára àwọn onílànà tó ń pariwo yìí, ìyàwó wọn, èmi ní fọ́ìsì wọn lọ́wọ́ tí ìyàwó wọn sọ pé òun ò ṣe Islam mọ́ sẹ́ẹ̀. Ìyàwó wọn dẹ̀ kú ònú Islam, olóhùn ti Ti padà sínú Christian tó ń ṣe tẹ́lẹ̀. Irú kí wọn náà máa wá sọ̀rọ̀. Ìyàwó òpònú Christian yẹn tẹ́lẹ̀ o, ó wá padà gbà Islam. Ó tún wá nítorí ìwà tọkùnrin yẹn ó kúrò orí òkúrò ayérayé ni òun ò sí pẹ̀lú wọn mọ́, òun ti di Christian padà. Ìyàwó tèmi ò di Christian, ìyàwó tèmi ń lọ mọ́ṣáláṣí, ó ń kírun. Mi ò lè ẹ bá wọlé. Mo wá dúpẹ́ fọlọ́wọ́n bá ṣoore fún mi. Jẹ́ wo kí ni fọ́ìsì bóyá mo lè correct fọ́ìsì. Ó dà kó fọ́ìsì yẹn ti change, ó yẹ kó change nsìn. Mo wá dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fọlọ́run o, pé oore ńlá ló ṣe fún mi fún nǹkan tó ṣe. Ìwọ lè má wá rí bí oore, ìwọ lè má rí bí oore, ìwọ nìyẹn. Tó ní pé ìyàwó mi ò ya wèrè, ìyàwó mi ò kú ònú ìsìlámù, ìyàwó mi ò lọ ṣẹbọ, ó dúró tọ́ Ọlọ́run tán ni pátápátá pátápátá. Níbọ̀. Kò ṣẹbọ, ìyàwó mi ò lọ ṣẹbọ, kò ṣẹbọ, kò ṣoògùn, kò ó dúró sínú ìsìlámù ẹni. Ọlọ́run tún wá fẹ́ kẹ́ mi, kò fa ìsàn dè ìyàwó mi mọ́lẹ́dẹ̀ pé mi àwọn agbé lọ sọ́sìpítù, máa wá náwó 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 náwó, tàbá wá náwó títí títí tí a tún padà wá já síkú. A máa náwó náwó náwó, a tún padà já síkú. Kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ò dà mí láàmú, kò dà ìyàwó mi láàmú, kò kọ́kọ́ fa ìsàn dá láàmú kó tó di kó jáde láyé. Kò rí bẹ́ẹ̀ fún mi. Ìwọ ẹ̀yin kan wá ń ṣe yánmọ́yánmọ́, inú mi wá dùn wẹ́. Mo fẹ́ ihun tí ó bí program yìí, èyí tí mo sọ náà tó, èyí tí mo sọ yìí òun náà tó nu akéwì tó tuntun bí dà, èyí tí mo sọ yìí náà tó. Mo dúpẹ́ fọlọ́run mi, ìfowó dúpẹ́ fọlọ́run mi pé ìwọ náà tọrọ ikú ṣe yìí bí. Wàá wá bìrì pé wàá wá sùn sínú yàrá ẹ, wàá sùn sínú yàrá ẹ. Mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀. Bẹ́ẹ̀ ni, èèyàn kan ló rán mi létí kankan pé njọ́ tí nígbà tẹ́mi àti àlùfẹ́lá, dókítà àlùfẹ́lá nígbà ń jà, tíjà yẹn ní agbára, ìyàwó mi ìyá àbèjì tí ó tún rí dókítà àlùfẹ́lá ní, ó ta dókítà àlùfẹ́lá àbí Mr. Àlùfẹ́lá àbí dókítà àfá àlùfẹ́lá ní, wọn tẹ̀sí dókítà ń gbà ẹ̀, àbọ̀ ti dókítà, mi ò bá ti dókítà àfá àlùfẹ́lá, ó tún rí wọn, ó tún kí wọn, ó tún pọ́n wọlé. Dókítà àlùfẹ́lá tún wò pé à ìyàwó sáyẹ́dì sí tuntun rè, òun ló ń kí mi yìí. Kò tiẹ̀ wò pé ẹni tí àwọn méjèèjì tó wà tọkọ ọjọ́ gbéra wọn lọ́kọ́ sí ìjọ kò wéyẹ o, kò wéyẹ o. Ó yìí dúró, ó kí wọn, ó farabalẹ̀ kí wọn dáadáa. Alhamdulillahi rabbil alamin. Kùdìẹ̀kùdìẹ̀ àwa lè rìn kórí má mì lórí ọ̀rọ̀ obìnrin. Yáà kìíní kan ó dúró, ìdúró tó dúró tì níwájú ọlọ́njọ́ wọ́n ṣe wọlá nígbà tí ojú ogun lé, tójú ogun lé, yẹ pé yes, ah, ojú ogun lé o, ọmọbìnrin dúró tì mí o, gbogbo báwọn èèyàn ṣe ń fìtínà mi tó ń ṣe gbogbo ẹ̀, kò torí ẹ̀ yẹ kò gbò. Ọlọ́njọ́ bá mi ṣàlékún ìkẹ́ àti gẹ́ ẹ̀. Ọlọ́njọ́ bá mi ṣe bẹ́ẹ̀ fún sí. Ìwọ náà ń kẹ́, inú ìkẹ́ ló wà, bá mi tún ṣàlékún, àlékún ni mo tún tọrọ fún, àlékún mo tún tọrọ ẹ̀ fún ni, kò ní wù wá ká kù. Ìwọ náà tọrọ pé o fẹ́ wo àlùjọ náà, o fẹ́ ṣèṣe o, o fẹ́ wọ àlùjọ náà Firdaus, ó ok o, o fẹ́ wọ àlùjọ náà pé o fẹ́ wọ àlùjọ náà Firdaus pé o fẹ́ ṣèṣe o, báwo ló fẹ́ wọ àlùjọ náà tó o ní ṣèṣe o? O fẹ́ wọ àlùjọ náà, o fẹ́ ṣèṣe o.
Láíláí òyìn síbẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ pé ẹ pè mí lọ́tún lọ́sì, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín o. Gbogbo ẹ̀yin àfáà lọ́tún lọ́sì tẹ́ pè fóònù mi, àtẹ̀yin tẹ́ ẹ̀rí mi pè, gbogbo ẹ̀yin àfáà onísúnà pátápátá tó jẹ́ pé ẹ fi ilé yín lẹ̀, tẹ́ ẹ̀ tí ẹ̀ wo, àtẹ̀yin tẹ́ pé ẹ̀ tí ẹ̀ wo ìjà tájọ́ ń jà. Àwọn ẹlòmíì à ń jà, wọ́n dẹ̀ wọ́n lẹ́ gbogbo ìjà tájọ́ ń jà, wọ́n tún wá síbi bẹ̀, wọ́n wá síbi ibi tá a ti sin òkú ọdẹ bẹ̀. Lápẹjúwe, àfáàbùlà kí mo lè kú tùbù, wọ́n fi gbogbo tó ń ṣe lẹ̀, wọ́n débẹ̀, wọ́n débẹ̀. Àpáàtì kan tún débẹ̀ tán, wọ́n tún pe fóònù mi lẹ́yìn nígbà tí ó dijọ́ kejì, wọ́n tún kí fóònù mọ́lẹ̀, wọ́n tún pè mí, wọ́n tún kí mi, wọ́n ṣáà dá mi lọ́kàn lóní bàbá Sáyidì, kì má banújẹ́ o, kì má ṣe kinní kan o, kò ń ṣe torí kankan, torí ìjọ ń tá ń pè níjọ ọmọnìyàn, ìjẹ́ mùsùlùmí nìyẹn. Àfa Kàmọ́lì dín Ibrahim, tàbá pẹ̀lú àfa mi, tàbá kọ́ mi kí wọ́n, àwọn náà pè mí. Ká tó wá sọ àwọn àfa tí ò ń ṣe onísúnà, tó ń ṣe onísúnà. Alájà Káwùlà gan wàhálà, alájà Káwùlà gan pè mí, alájà Káwùlà wọ́n pè mí. Bàbá kí ó gba góòlù gan, wọn ọ̀rọ̀ bóyá pè mí, mi ò tiẹ̀ mọ̀ torí ojú mi ò gẹ̀, but all send the message, mo lè dá wọn lóhùn padà. Bóyá ọkọ wà náà wọn tó pè mí tí list kọlù pọ̀ rẹpẹtẹ, mi ò mọ̀. Mo dẹ̀ sọ pé màá pọ̀ wọ́n, màá pọ̀ wọ́n, màá pọ̀ wọ́n. Bàbá kí ó gba góòlù gan send message tán ṣàdúrà rẹpẹtẹ. Àfọ oníkùránì ni, àfọ oníkùránì ọmọ àbá àfọ Rasheed agbára omi, afáyẹ náà send message, gbogbo ṣàdúrà lóríṣiríṣi táwọn èèyàn pè. Ohun tó ń pè mùsùlùmí nìyẹn. Ohun tá à ń bára wa jà sí ọ̀tọ̀ pé ẹ má ṣe eléyìí, eléyìí ò dáa, eléyìí ò dáa, ẹ má jà ṣe eléyìí, ẹ má jà, ẹ má ẹ jà. Àìmọye àwọn àfọ onísúnà míì tọ́jà àwọn àgbààgbà, wọ́n pè mí lóríṣiríṣi ló tọ́ àwọn tá a dáàjọ sí lórí mọ́ní àjì kan náà rẹpẹtẹ, jẹ́ pé wọ́n jẹ́ oníṣúbí. Máa sọ̀rọ̀ pa àwọn àfa àti wa o, àwọn Sheikh Mailea o, àwọn ní bàbá ìyàwó, àwọn ní bàbá ọkọ. Àsọ táwọn kan pé ṣéèkì bí ìbọn yẹn sáré ṣẹlẹ̀ báyìí, ṣéèkì ní sáré wọ́n ti délé mi, wọ́n ní ilé mi kọ́ níyàwó mi wà o, Èkó ló wà, wọ́n tún dẹ́kọ̀ lóru yẹn, Èkó wọ́n dẹ́kọ̀ lóru yẹn. Ọlọ́run bá mi pọ̀ gbogbo èèyàn afáwálé. Sheikh Isiaq ní Dáàrú náà ni àwọn bàbá wọn, Sheikh wa Isiaq ní Dáàrú Rahim, àwọn àfọ oríṣiríṣi, àwọn àgbààgbà àfà tínú wọn tó dẹ̀ ń dá mi lọ́pọ̀lọpọ̀. Bàbá Sáyidì, orin tọ́lọ́hún ṣe tó bá yẹ pé ń tọ́lọ́hún ṣe yìí, ìyàwó mi kú. Ok, níbọ̀ àwọn èèyàn fẹ́ pè wọlé ni o, pèlè má gbà kọ́ púpọ̀ o. Yẹ ẹ̀yin ní sùúrù, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ pè wọ àwọn tó send message o. Àwọn àgbàlagbà àfà tó ń dúró pé obìnrin dúró tiẹ̀, ó dúró tiẹ̀, ó dúró tiẹ̀ lọ́tún lọ́sì tó lè ṣàdúrà. Gbogbo yín pátápátá, Ọlọ́run jọ máṣá ìbá wà pẹ̀lú yín. Àfa wa Ustaz Komodin Àjàlá, àwọn ni bàbá ìyàwó mi, Ọlọ́run jọ̀ọ́ bá mi rọ̀ wọ́n lójú. Àtàlájà wa náà, mọ́mì ìyàwó mi, Ọlọ́run jọ̀ọ́ bá mi rọ̀ àwọn náà lójú, Ọlọ́run jọ̀ọ́ bá mi foríjì Alájà Kàfáyà. Ní òòyì tí mo máa ń gbọ́ ni pé tó tí òkú bá tí wọ́n náà bí wa Muhammad, nígbà táwọn bí wa Muhammad tí ọmọ ànábì kú, ànábì náà ló kírun sí lára. Èmi ò mọ̀ pé ẹlòmíì mo rò pé ó máa kírun sí ìyàwó mi lára. Ẹlòmíì ni mo fọkàn sí pé ó máa kírun sí ìyàwó mi lára. Sheikh Ustaz wa Komodin Àjàlá tó yẹ pé àwọn náà bí àwọn náà bọ́ síwájú náà kírun sí ìyàwó mi lára.
Tí gbogbo wa tò sẹ́yìn wọn, wọ́n wò ah, wọ́n kọ́ wò pé ta ló máa kírun? Wọ́n àwọn ẹ̀yin náà lè fẹ́ kírun. Ah, sọ̀rọ̀ gbé mi, mo kàn dákẹ́ ni pé ẹ́, torí mi ò kò èmi kò yé mi, ẹ̀rù bà mí. Ọlọ́run bá lè ṣe é, ìyàwó mi ò yá wèrè, ìyàwó mi ò sinwín, nǹkan kò ṣe é, kò dà mí láàmú kankan pé àìsàn ló wà dé mọ́lẹ̀. Wá, ìyàwó ẹ̀ tí wọ́n ń sínwín o, ó ń sínwín kiri ní o. Àwa ń gbé dùgbàdùgbàdùgbàdùgbà, wá ṣe ń gbé lọ sí ilé lágbájá, là ń gbé lọ ilé tàmẹ́dù, àwa ń gbé kiri, àwa ń gbé kiri, àwa ti náwó o, ó wá ń talé, ó ń tọ̀nà, ó ń ta mọ́tò, ó ń ta gbogbo kan títí títí gbogbo ẹ̀ ókè ọ̀dà gbogbo sí ọmọ lẹ́mọ̀ eré ìlú òyìnbó mo sá lọ. Ọlọ́run fi yẹn ṣàdánwò. Ọlọ́wọ́ tó wo obìnrin táìmù gbàtà náà máa lò rèé láyé, ìgbà yóò dẹ gbọ́dọ̀ yẹ. Ìsájà àjálùwà láyà sáàkìrún náà sáàtán wàlá yẹ stẹ̀dìmù, tásìkò kú ẹ bá tó, kò ní dí, kò ní lé. Gbogbo ohun kìíní kan ló fọ sábàbí o, bàtà fi sábàbí lẹ̀, fi sábàbí lẹ̀. Táìmù kú yàn bá tó, máa kú ni. Tí táìmù kú ẹ bá ti tó, ó máa kú, kò ṣeé yẹ. Kò dín mọ́nì mi kù pé ìmọ̀nì mi wá yóò rò pé Ọlọ́run ṣe máa ṣe báyìí fún mi, àdúgbò ṣe network. Ẹ máa bá wa click love and like, ẹ bá wa share program yìí. Àmọ́ tó dé o, àmọ́ tó ṣe network, ẹ bá wa click love and like. Ẹ bá wa click love and like, ẹ bá wa share torí Ọlọ́run. Ẹ káni ìwọ Ọlọ́run o, ìwọ Ọlọ́run ṣe máa. Sàmàlù, mo wà lórí program nítorí Ọlọ́run, mo wà lórí program, mo wà lórí program, á padà pé inshallah. Kọ́nyá ẹ gbà mí o, kí wọ́n máa sọ fún wa àbáyé yìí kù, wọ́n lóun ṣe máa ṣe báyìí fún mi, adúlù iṣẹ́ tí mo ṣe fún ẹ, ìwọ Ọlọ́run ó ṣe máa pàyàwó mi. Ọlọ́run ti ṣàdéhùn pé òun á máa dán wa wò. Wala nabluwannakum bishay'in minal khawf wal ju'i was samarat. Àìbá àlàyé ṣe lọ ní ọ̀rọ̀ jáde. Ọlọ́run náà máa dán yín wò. Tó bá lówó lọ́wọ́, òun lè dínkù bẹ́ẹ̀, òun lè mú ìyàwó, òun lè pa ẹ́, àbí kò ń pọ́ mọ́ ẹ̀, àbí kò pa ìyàwó ẹ̀. Ètò Ọlọ́run nìyẹn. Ó wá ṣiṣẹ́ fọlọ́run yẹn ò ní kó má pa ìyàwó ẹ̀, yẹn ò ní kó má pọ̀ ọmọ ẹ̀, yẹn ò ní kó má pa wọ́gọ́. Kí wọ́n máa sunkún bá Ọlọ́run á, ó ti kúyàwó mi, ó ti pa o, ó ti mọ́ ọmọ mi, ó ti pa o, ó ti ṣe kíní kan o, òbí mi náà wá pa mí o. Gbogbo yẹn kò kan lọ́hùn, ó ń ṣiṣẹ́ fọlọ́hùn. Tí táìmù kú ẹ bá tó, ìzájà àjálùwà láyé sáfìrúnà sáàtán wàlá yẹsẹ̀dìmún. Ìzájà àjálùwà láyé sáfìrúnà sáàtán wàlá yẹsẹ̀dìmún. Tásìkò kú ẹ bá tó, kò ní dí, kò ní lé. Àsìkò kú ẹ ló máa kú. Àsìkò kú ẹ òun náà ló máa kú. Àfẹ́mọ́ wa ṣẹ́ fọlọ́run sí kò wá nípa ẹ̀. Ẹ̀kẹ́ bá wa ṣe àwọn tó ṣe sísítẹ̀mù wa. Ṣé kò pàánù bí wọ́n bá wa kéde lọ́fà láì torí Ọlọ́run àwọn tó ṣe sísítẹ̀mù wa? Ṣé kò pàánù bí? Ṣé kò pàánù bí? Kò pàyàwó ànábì. Ìyàwó Àkàdíjà tó jẹ́ ìwà ànábì. Bákan bí ṣe gbogbo yẹn ṣe tó sànàbì tó náwó tó ń ṣe gbogbo ẹ̀. Ọlọ́run kò lẹ̀ pé akọ́ mi ẹ wọ́n máa lọ. Ṣé torí pọ́lọ̀ wá sí ẹ̀sìn? Ó ti wá Ọlọ́run ti kú lẹ́yìn mi o, ó pa àwọn mi o, àṣẹ tí ọba ṣe ti wọ́n lọ́hùn, wọ́n lọ́hùn tẹ̀ máa ń disappoint wọn pa àwọn ọ̀pọ̀ ẹ̀kọ́ ṣe bẹ́ẹ̀, kò ẹ́ kí wọ́n lọ́hùn ṣe bẹ́ẹ̀, ha mi ò gbà, mi ò tẹ̀ ṣe tiẹ̀ mọ́. Tó bá lóò ṣe, tó bá tí ọba lóhùn òṣìṣẹ́ Ọlọ́run mọ́, yẹ̀sítẹ́tìlì kọ́ mọ̀ gẹ́rọ̀kùn súnmọ́ láyà kúnnú àmsálàkùn wàyí tẹ̀tẹ̀ wà láwò tó bá kọ̀ Tó wá yarí pé tó kọ́ lọ́n ṣe báyìí fún ẹ, ìwọ ló wá inú wa bí ẹ wá yarí wá lọ olóòdàṣẹ́lẹ̀ olóòṣe mọ́. Wàyí tẹ̀tẹ̀ wá là ó, tó bá kọ́ ọṣẹ́ tó lọ́n gbé fún ẹ pé kò ṣe, tó o bá ṣe yẹtẹ́tìrì kọ́ ọmọ gẹ́rọ́kù, òun á gbá àwọn ẹlòmíì dìde súnmọ́ láyà kúnú àmsáàlà kò tó ní jọ ẹ. So ìyàwó wa kú, kò jíṣẹ́ Ọlọ́run mu, ó kú lójú ọ̀nà tọlọ́run ni, ó wá kúkú ṣèyídì. Àwọn sàábé tó tẹ̀lé àná mọ́mọ́ lójú ogun, wọ́n ṣàmì débi pé èékánná ọwọ́ ẹ̀ lọ́ fi já mọ̀, ìmí nǹkan mi lọ́nà tó ń ṣá wọn kúlùkúlù. Ọmọ kí ni wọ́n? Ọmọ náà bọ́ ọmọ àlùjọ náà tó wọ́n ṣá wọn. Kí ló ń ṣe network ẹ̀ máa jẹ lọ́ba click love and like, kí ló dé? Ọmọ àlùjọ náà ní gbogbo gbogbo pátá, ọmọ àlùjọ náà ni wọ́n. Wọ́n tẹ̀lé àná mọ́mọ́ lọ́jà ogun, àwọn àkóso ojú ọ̀nà, ojú ọ̀nà bẹ́ẹ̀ tó àfàwà Dr. Alifulani náà pò wọlé. Ẹja gbẹ́kọ̀lù wọn, ẹja gbẹ́kọ̀lù wọn. Fóònù wọn yẹn ti kọ́ọ̀tù padà. Ẹ̀yà yọ Bluetooth ikú.